Kíká lójú mi.
Ọmọdé ẹrù mi nù.
Mọ́tò kí ni?
Sẹ́yìn ẹ fẹ́ bàjẹ́ ni.
Ẹ bóde kó lé mi. Mo ní ẹ bóde.
Àwa wo?
Ẹ bóde kó lé mi.
Owó ọdún mélòó mọ̀ sí ọ̀gá?
Ẹ owó ọdún mélòó? Owó ọdún 5, owó ọdún 3 kọ́ lè jẹ́ mi.
Èmi inú ẹ̀ máa bù.
Ní kíni? Àmì ìyá àwùbọ̀ yìí, owó ọdún 3 lè jẹ mi. Ẹ kẹ́rù yẹ bóde, ìjẹ ìfowó mọ́. Ẹ kẹ́rù yẹ bóde.
Èmi wà lè lọ báyìí.
Ẹ lè ṣe kíni?
Mi lè lọ.
Ní mo lẹ́wàá padà sí.
Inú ilé mi.
Inú ilé ta ni?
O ò lè tilẹ̀.
Ayé ẹ̀ bò.
O ò lè tilẹ̀.
Kò lè ti kíni? Kò lè ti kíni?
Ọ̀dà tí àwọn àmọ́ lọ́ńdà tí gbogbo èèyàn máa wà títí.
Ẹ kò sí ntọ́ka mi, ntọ́ bá wù yẹn ṣe. Àní ẹ̀ka kò wá ń gbọ́ ilé kókó lè mi.
Bàbá landlord.
Ẹ kíni?
Ṣé bọ́rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu màámi, a máa fún yín lówó yín.
Ẹ ẹnu ìyá wo? Ìyá àjẹ́.
Ṣé òun lọ́kọ́lé ni? Ṣé òun lọ́kọ́lé? Ìjàmbá ẹ̀ lọ́kọ́lé.
Tí o bá wá sí pé mi mọ kọ́ńkọ́, èmi mọ sáà jogún ẹ̀.
Orí burúkú lọ́bọ̀ o. Orí burúkú lọ́bọ̀ o.
Mami, ẹni sùúrù ẹ ó ní ẹ jẹ́ kí n lọ bẹ̀yẹ bóyá màá rí yín. Mami. Mami ẹ jẹ́ mami ẹ jẹ́ kó sẹ́ni tí mo fẹ́ pè kó sẹ́ni inú gbọ́nà wa mami ẹ jọ. Mami. Ẹ dúró ẹ bá mi gbé ẹ bá mi gbé mami ẹ jọ ẹ dúró. Ẹ jọ wá.
Kí ló tó ṣílẹ̀kùn ọmọ kí ló ṣe mọ́mí ẹ̀?
Ẹ wò á máa tètè fún ẹjọ́ ọba kí mo bí tá a ṣe yẹn bá wọn.
Wọ́n èmi ò lè gbé wọn, ìwọ ni mo lè gbé o, torí bíbà yìí dá o sórí ibi báyìí ó dangerous bó ṣe dúró.
Ẹ torí pé jẹ́ lè ṣe máa ń fún mi.
Yóò mú ìgbà yìí kí n bí wa. Ní wọ́n ti bá tẹ̀ ní kòkó. Tó bá yẹ kó bí ìlú òkè lọ́rùn tó ti yẹ bí kò sí kò máa ronú rárá. Bẹ́ẹ̀ tí o ti yẹ. Ṣé bí ìdílé rẹ̀ ìṣòro ìsílẹ̀ ìtọ́jú èmi máa tọ́jú ẹ̀mí nígbà tó tó kò. Owó mi náà dúró ẹ̀gbọ́n fún ìdòdò ìfìyà jẹ́. Ṣé kí orí ẹni nítorí ẹni ní ìgbẹ̀rún tí kò ní kí kó lọ́lẹ̀ rẹ pẹ̀lú tó ló sílẹ̀? Bí kí ó ṣe ìgbà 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 ṣé ìṣepọ̀ ìwọ àti màmá ẹ̀ ẹgbẹ́ ìṣepọ̀ títí tó fi di wípé ẹ̀rọ ṣáwá, ṣé ìwọ ni àbúrò mi àbọ̀ síbẹ̀síbẹ̀ ní ìlú ìṣepọ̀? Ó ti jẹ́ pé ṣùgbọ́n tí mo kọ̀ọ̀kan mo máa tọ́jú rẹ̀ ti tó nǹkan kan mo máa tọ́jú rẹ̀ ìwọ gbàgbọ́ lọ́wọ́ rẹ̀ sí i. Ibi tí àjọ ẹgbẹ́ ọkọ̀ ní àbúrò mi ìyá ìpàdé tó hàn. Nǹkan ṣe ìgbà. Tóun ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Wo, ìrònú ò dá o, ó máa ń ba nǹkan jẹ́ lágọ̀ọ́ ara ni. Ah ah, kí ló tún fẹ́?
Mi ò ronú. Ọmọ, mọ́mì mi ṣe ẹni tí mo kàn lè gbàgbé bẹ́ẹ̀ yẹn. Mọ́mì mi gbìyànjú fún mi, abiyamọ ni mọ́mì mi.
Èmi náà sọ bẹ́ẹ̀, èmi ò kún mọ̀ wọ́n, ṣùgbọ́n ìwọ ló ń sọ ohun tí wọ́n ṣe fún ẹ. Kò dẹ̀ sẹ́ni tó máa ṣe lóòótọ́ tí ò ní ṣe bó ṣe ṣe, àmọ́ gbogbo nǹkan fẹ́ sùúrù. Kò sí ohun táàrí rí nílé ayé tá a wà yìí. Èmi ò tiẹ̀ fẹ́ kéèyàn tiẹ̀ máa lóhùn tiẹ̀ ronú, ìrònú yẹn mi tiẹ̀ fẹ́ ń sàkání mi rárá ni. Ìgbà tó dẹ̀ ti rẹ́ mi bí ẹni èèyàn bí èèyàn tí Ọlọ́run dẹ̀ ti ṣàánú ẹ̀ tí mo ti mú ẹ wálé, ó yẹ kó tiẹ̀ jára nù díẹ̀. Mo lọ wò ẹ́ nínú ilé, mi ò rí ẹ, mo kàn ní tiẹ̀ ní kí n wá tàbí pé bóyá àfikún wá ṣe kọ̀ọ̀kan ṣé wá dúró síbi tó ń ronú ni. Aṣọ tó wà lọ́rùn ẹ̀ láti jẹta ò gbọ́, òun náà ló wà lọ́rùn ẹ̀. Mo ṣú ọ̀ pé òwò ẹ̀gùn òwò ẹ̀ tó bá wẹ̀ ó yẹ kó pààrọ̀ aṣọ. Pààrọ̀ nǹkan kan mọ́, ó yẹ kó máa dúpẹ́ ni. Tí mi bá rí ẹ níbi tí mo ti rí ẹ tí mo fi ẹ́ lẹ̀ ń bẹ̀ ńkọ́, o mọ tó lè ṣẹlẹ̀. Ọpẹ́ ló yẹ kó máa dún tó ti gbọ́ pẹ̀lú ọkàn.
Wow, Dọ̀tun!
My girlfriend.
Are you mad or something?
No! Wait!
No! Dọ̀tun! Ah!
Wait, wait. Let's go, let's go!
Ọ̀rẹ́ dùn. Ṣé ó wá fẹ́ gbọ́ wípé mo pàdánù ìyá mi, mo tún pàdánù òkú rẹ̀? Àdánù ńlá leléyìí. Ta ni mo wá mọ̀ tó palẹ̀ òkú ìyá mi mọ́? Ìyá náà, ṣé ìjọba rẹ̀ kí n ti sanjọ́ fún ìyá mi lélẹ̀?
Alábàárò mi, olùbádámọ̀ràn, ọ̀rẹ́ mi tòótọ́. Ṣọjọ́ ìkúnlẹ̀ ní kí n sọ, ìyá ìyá pọ̀ lórí ọmọ o. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, ọlọ́kọ mi ò ṣeun. Lọ́jọ́ kẹrẹ́gbẹ́ bí sùn.
Kẹ́mi, ibo ló gbàdá látàrí òkú ìmọ̀ iṣẹ́? Kí ló ṣẹlẹ̀? Traffic. Ṣé ìwọ nìkan ló wà ń bèrè pé all the time traffic máa ń mú ẹ? Kí ló dé wà tó ti wà sluggish báyìí náà? Èyí máa ń ránṣẹ́ kékeré, wà á lọ all day. Kí ló dé? Ọ̀rẹ́ ti sún mi èyí ọmọ yìí. Kí ló ṣẹlẹ̀? Ó ti rẹ̀ ẹ́, òkúkú pẹ́rẹ́ ẹ̀. Ṣáà lọ sí ìlórí dispenser kó gbé nǹkan wẹ̀ sílẹ̀. Change mi dá o.
Ìyá mi, alábàárò mi.
Tell her I'm coming. Kamisola, please wait. Brother, what happened? You are looking so dull. Something is going on. Listen, talk to me. It has been long tó ti wà pẹ̀lú wa nínú ilé náà. Have we ever treated you bad? And then why are you thinking? See, if you need anything, you may leave. Even if I don't have, eh? I'll talk to my mom. Oh, the mom machine. Please, stop this thinking of yours. Ah, one more.
Tí tó bí ọjọ́ 3 tí mo ti fẹ́ rí yín, òní ni mo tí mo fẹ́ sọ fún ẹ̀rù ń bà mí. But mo rò pé kí wọ́n rí yín kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Àwọn mo ṣe fẹ́ sọ̀rọ̀, ó wù mí láti discover ìfẹ́ sí mi. Mi ò wá mọ̀ bóyá o lè allow mi kí n lọ ṣàbẹ̀wò.
Iye tí mo bá tán ilé tí mo lè gbádùn láti rí.
Ìwọ pọ̀ rẹ̀ tó lè ronú gbogbo ọ̀rọ̀ láti wí pé o fẹ́ fọ́dà mọ́. Ìwọ náà mọ rírì education ni. Education is very very important. Àmọ́ ní wọn kúrò yẹn láti lè lọ bí kan máa ṣiṣẹ́, wàá máa wá wọlé lóru work. Ètò ìlú náà bá fún ẹ ní assignment kan ló máa ṣe.
Máa ṣe.
Wàá ṣe. Màá fi ẹ́ síṣẹ́ lọ́dọ̀ mi. Ìwọ náà kó mọ̀ pé mi lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ náà tẹ́lẹ̀. So wàá máa ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Màá máa fún ẹ ní owó láti lè máa fi ṣe láìpẹ́ rẹ̀. Tó wà òkè ló bá rẹ̀ ní ìfẹ́ ti kúrú ní ìlú bẹ́ẹ̀. Báwo ló ń jẹ kókó tàbí tó kú? Tó bá ti rẹ́dì kíákíá, because I'm hungry. Wọ́n bẹ̀rẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ náà, wọ́n ṣàrí pé inú ilé mo wà tí mò ń bá àwọn tèmi chat. Mi ò.
Bọ́ yẹ kẹ́ mọ̀ kó lè ní Friday.
Ìgbà tẹ́ni wá jẹ́ Friday nǹkan. Ló máa lọ máa tẹ̀lé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kan kiri tó máa gbàgbé mi sórí ìjókòó.
Mi ò ní interest tó ṣàrà tèmi lẹ̀ sílẹ̀ ní kò
Ẹ máa jẹ́ kí gbọ́ pé ẹ̀yìn wí rẹ̀.
Ta ló ráyè tiẹ̀ wọ́n ní àbọ̀rọ̀ máa jó?
Táwọn tèmi ò ní tẹ̀lé mi. Why the boyfriend?
Nǹkan my boyfriend. Kò sí wàhálà.
Okay, no.
Mi ò lọ club.
No worry. Okay, I promise to see you.
Ok, ṣẹ́rí lè ta ń lọ yìí. I promise. Mi ò ní lọ bóbìnrin kankan. Màá dúró pẹ̀lú yín.
Irọ́ ló ń pa.
Believe me.
Ẹsẹ̀ ò kí ń dúró lójú kan, máa máa sá kiri ni.
No, eléyìí ò ní rí bẹ́ẹ̀. Just believe me.
Mo ti gbọ́. Ah, wàhálà ẹ̀ pọ̀ o, ìwọ ọmọ yìí. Ah.
Wàhálà bíi ti báwo?
Wàá ṣáà dúró dè mí kí n get ready.
Kó jẹ́ 2 hours. Ẹ́ máa dúró fún yín.
Kò sí wàhálà, kò sí ẹ̀ lè tó yẹn títí 30 minutes, one hour, I'm done.
Ẹ jáde ṣe kan bẹ́ẹ̀.
Bàbá mi pé ẹ. Ṣẹ́gun, ṣé lè tó ń ṣe fún mi ṣó dáa? Òun tí ẹ̀rọ ipò tí mo wà. Ẹ́ mo gbọ́ tí dání láàárọ̀ kùtùkùtù. Ó tún ti ń fa tó ń fà. Ṣé tó ṣe yìí ló dáa? Ah, oh my God.
Ṣẹ́gun, ṣé ọ̀rọ̀ àwọn ọmọ mi yìí kò yà ẹ́ lẹ́nu ni? Ọ̀rọ̀ ọmọ Kẹ́misọ́lá yìí náà ni. Ṣé kò yẹ kí mọ́mì ti lé ọmọ yìí kúrò? At least wọ́n ṣáà ti help ẹ̀, wọ́n ti help ẹ̀. So kí wá ló dé tó ṣe ń keep ẹ̀? Kí ló ń ṣe ń lé wa gangan gangan? I don't understand. Èmi ò like ọmọ yẹn o, I don't like her. Mo tiẹ̀ ti bàjẹ́ jù.
Sister, mo rò pé normal thing ni mọ́mì ṣe náà. Kò dẹ̀ mi ò rò bóyá ó ṣẹ̀ wá or something. So ẹ jẹ́ ká fọmọ yẹn sílẹ̀. I don't think we have problem with that.
Ká fọmọ sílẹ̀ bíi ti báwo? Kí ni ìwọ náà ń sọ? Kí là ń sọ? Kí ni ìwọ ń sọ? Èmi kúkú mọ̀ pé ìwọ olójú kò mú kò lọ ni ẹ. Ṣé kò yẹ pé o ti ń trip fọmọ lọ́mọ?
Èmi àti ta ni?
Ọmọ olóòórùn yẹn, ṣé kò yẹ pé bóyá o fẹ́ máa like ẹ̀ specially?
Wọ́n ṣe ń ṣeré pẹ́ mọ̀ mi mọ̀.
Wọ́n mi ò mọ̀ ẹ́ o, tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ obìnrin olóbìnrin dé, mi ò mọ̀ ẹ́ rárá rárá.
Ẹ náà, obìnrin ó yàtọ̀, but not just ordinary obìnrin náà. Ṣé yẹn?
Ṣé wọ́n ní taste ni?
Ah, ẹ gbà mí o. Wẹ́ mi ò ní kankan láti sọ lórí ọ̀rọ̀ yẹn, but ọmọ Kẹ́misọ́lá, ọmọ tí.
So nǹkan tó ń sọ lọ́rọ̀ kan báyìí ni pé ká fi sílẹ̀.
Sísá mi, ẹ fọmọ yẹn sílẹ̀. Kò ṣe wá náà. Mọ́mì ló dẹ̀ mọ reason tó ṣe.
So kí mọ́mí keep ẹ̀ sínú ilé kó máa bá wa gbé, kó di family wa, àbí?
We are less concerned about that. Ẹ wo, mọ́mì lè decide bó ṣe wù wọ́n.
Kò sí wàhálà. Mo ti gbọ́ ẹ, tó bá ti gbọ́ bẹ́ẹ̀, kò sí wàhálà. Ìmọ̀dá Kẹ́misọ́lá.
Sister mi, ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè mú ṣàwọn tí yóò fẹ́.
Kẹ́mi, Kẹ́mi, orí ọwọ́ iná ló ti wà látàárọ̀. O ti fẹ́ fọ kí ni? Abọ́ mélòó ló wà nínú zinc yìí látàárọ̀ tó ń fọ̀? Kí ló ṣẹlẹ̀? Àwọn aṣọ tó wà ń ta láti pé kò fọ̀ látàárọ̀ nǹkan tó ti fọ̀ wọ́n.
Ẹ bí mo ṣe fọ aṣọ nǹkan ní mo sáré wá fọ àwọn abọ́ yẹn. Ó ní kí n ṣe lẹ́yìn kọ̀ọ̀kan ní mo pé ìkọ̀ọ̀kan máa ń yọ ẹsẹ̀ lókùn mọ́.
Ṣé wájú mi náà ló ti gba gbogbo àwọn òwe òṣì yẹn o? Ẹ́ ó máa rú ìkan ní ìwọ gẹ́ òyìn kẹ̀. Kí ló ṣe ẹlẹ̀ gan-an? Kí ló dé? Kí ló dé tó proud báyìí? Kí ni mélòó lára ẹ̀? Tó dàbí bí kò tó máa fi ta yín. Kí ni gbogbo nonsense yẹn? Tó wá fọ aṣọ mọ́ mi tán bẹ́ẹ̀, ó fi tèmi àti brọ́dà mi lẹ̀ síta, káwa fúnra wa ká lọ fọ àbí? Àbí nǹkan tó ń fẹ́ láti sọ kọ́ nìyẹn, ká lọ fọ fúnra wa. Ẹ́ alẹ́ ò bàjẹ́, ó yá lọ. Lọ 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 lọ. Kí ló wá bá ilé ìjàre? Kókò lọ fọ àwọn aṣọ yẹn, ó máa padà sórí abọ́. Kí ló dé? Every time, every time, ìwọ nìkan náà ni. Ìwọ ló máa ń fún mi stress nínú ilé. Jọ torí Ọlọ́run, má pa mí o. Àbọ̀ méjì. Gbogbo ẹ̀ náà ló ń gbó lórí rádaràdà tó. Máa ń kí wọ́n ti ń wọ abọ́ lélẹ̀.
Àwọn ẹ̀ ló.
Mo ti máa kọjá bẹ̀rẹ̀, mo ti lọ, mo ti bá ti tọ́ mi.
Kẹ́misọ́lá ti ní ṣé ló dẹ̀ jẹ́ kí wọ́n Ṣẹ́gun, Ṣẹ́gun fa cocaine, Ṣẹ́gun fa cocaine. Kò tiẹ̀ ro personality mi rárá. Ó tiẹ̀ wo ipò tí ìyá wà nínú ìlú yìí pé kò yẹ kó o ṣe irú nǹkan bẹ́ẹ̀ ṣó dáa. Ṣé kí wọ́n tí mo rò pé lè ṣe? Mo ní kò tó lè ràn mí lọ́wọ́ ní ilé ìfẹ́. Ọ̀rẹ́ wo ni mo fẹ́ pè? Mo fẹ́ sọ pé kó wá bá mi bọ́ ọmọ mi sọ̀rọ̀. Oníkálukú àbí tiẹ̀ lára mi. Inú ilé ẹni la dẹ̀ ti ń jẹ òkú tí olódodo. Tó bá lè bá mi bá sọ̀rọ̀, bá mi súnmọ́, kó bá mi bá sọ̀rọ̀ tó dòdò ọ̀rọ̀. Tó bá lè ṣe fún mi, inú mi á dùn.
Mo ti gbọ́ nǹkan tó sọ. But ìrònú kọ́ ni solution sí nǹkan tó wà nílẹ̀. Àdúrà la máa fi ràn wọ́n lọ́wọ́. Mo mọ̀ pé Ọlọ́run bá wa dá sí. Then lórí ilé ìtẹ̀sán, èmi náà máa try best. Màá bá wọn sọ̀rọ̀. Ìlànà pé Ọlọ́run á jẹ́ kán gbọ́.
Dami. Dami. What's come over you? What's your problem? What exactly is your problem? Dami, látìgbà tó ti dé, orí pé mo ń kó àwọn aṣọ, mo ń ṣàwọn aṣọ, mo ń ṣàwọn aṣọ jọ. Àná, especially lójú ẹ, ó sùn kalẹ̀, mo obìnrin náà ní pé kí nìkan tí mo ṣe, mo ní mo ń kó àwọn aṣọ ìdọ̀tí mi kalẹ̀ ni. Ó lè jí láàárọ̀ yìí, what were you supposed to do? Is it not wash? But look at you, you're all made up. Kí ló ṣe náà?
I don't understand you. Ṣé o gbà mí fún dry cleaner ni àbí ọmọ ọ̀dọ̀? Cause mo get ẹ̀ kí bẹ́ẹ̀ fọṣọ. Ṣé o expect mi kí n máa fọṣọ ni?
Really? Really? So kí ni ìwúlò ẹnu lé dẹ̀? No, kí ni ìyàtọ̀ ń pé o wà around àti pé o sí around? So o máa wà around. Ṣé kí n máa fọṣọ ni àbí kí n máa káṣọ lọ fún dry cleaner? No, tell me.
Dry cleaner is outside. You can easily call for dry cleaner. If you want to eat, you can easily place order like oúnjẹ. I'm hungry. Tó bá fẹ́ order for oúnjẹ so that you can order my right.
I need to get something right. Èyí aṣọ, o máa sọ pé o lè fọ̀, oúnjẹ, o lè sè. Then what exactly do you want to do? What exactly are you supposed to be doing? Is this how we're going to continue? I think in your head, o mọ̀ pé ó yẹ kí relationship yìí kó lead somewhere, which is marriage. Wọ́n ṣe bá ṣe máa ṣe rè.
I'm not ready for your housemaid, dry cleaner. But tó rí mi o sọ fún mi pé mo máa bẹ fọṣọ náà. O dẹ̀ sọ fún mi pé mo máa bẹ dáná. O dẹ̀ rí nails mi tí bá fọṣọ gbogbo ẹ̀ ló máa yọ. And tí bá lọ dáná gbogbo mo máa set. And look at my hand. Ṣé ring wà ńbẹ̀?
Kí ni ìwúrí mi? Eh? No, sọ fún mi kí ni ìwúrí mi láti fún ẹ ní ring? Because each and every time I think of proposing to you, you just do one stupid thing or the other. Look at what you just did now. Aṣọ ò lè agbára aṣọ ò lè fọ̀.
No, stop now! Tó dẹ̀ fún apariwo mọ́ mi.
Ó ti yẹ sọ́kà ọ̀nà tí mo fẹ́ fọṣọ kí n kò lè fún dry cleaner, right? Tí bá fẹ́ jẹun kí n place order. Ebi dẹ́ pa wọn náà mo fẹ́ jẹun, right? Ṣé o kọ́ ló máa pa wọ́n kú? Ebi ló máa pa wọ́n kú. And if you refuse to stand up and go to the kitchen to cook, trust me, the least that will happen is wàá mú lápò ẹ̀ wàá lọ get ara ẹ̀ lóúnjẹ.
Ẹ sọ̀rọ̀ kàkọ́ tó fẹ́ wọ̀ lọ. Àǹtí alágbájá náà ni kò sọ̀rọ̀, àbí? Kí la tún fẹ́ wọ̀?
Wo jumpsuit la máa wọ̀. Bẹ́ẹ̀ ni.
Mi ò ní interest nínú jumpsuit.
Ẹ àwọn up and down tó wà ń ta yẹn ń sìn kọ́ àwọn èyí tó wà expensive tó make sense ni. Ẹ nà á lè wọ yẹn.
Rárá o, èmi rò pé bóyá ká wọ gown, àwọn very sexy gown tó máa wà okay.
Ṣẹ̀rí, ẹ̀yin babes, ẹ jẹ́ kí n sọ nǹkan tèmi feel pé ká ṣe. Ẹ jẹ́ ká lọ ra material. Material tó fine gan. Ẹ mọ rá àwọn material tó ń ṣe ń sìn. Àwọn shine shine tó máa ń ní bling bling yẹn. Ká dazzle lọ sí party yẹn, kọ́ mọ̀ pé yes, àwọn girls kan wọlé dé.
Yes, Èmi
Ẹ understand? Ká wá gbé fún tailor kan tó máa bá wa gbé nice style.
Tó máa gbé gbogbo shape wa jáde.
Gbàjáre ọ̀rẹ́ mi lórí ẹ̀rọ. Kọ́là wo ni ká mú jẹun?
Ah, bling bling dá lóòótọ́.
Ẹ jẹ́ ká mú purple or pink.
Dìgbà tí mọ́mì wa tó bá
Gbàjáre ọ̀rẹ́ mi, gbàjáre. Ó make sense.
Ah, ìró àti bùbá ló máa padà rán tẹ̀lé ẹ.
Ìró
Ìró àti bùbá ló máa ránṣẹ́ mi mọ́ ni.
Ṣé bí mo ṣe rí èmi máa wọ̀rọ̀ àti bùbá?
Ìyá Jésù, ìró àti bùbá ló máa padà.
Ìyẹn lẹ̀ ìgbà ṣe pẹ̀lẹ́.
Ìró àti bùbá.
Johnson. Ọmọ Kẹ́mi dáa. Kẹ́mi. Kẹ́mi.
Ma.
Ìwọ ọmọ yìí, ṣé o gbọ́ pé mo pè é látẹ̀kan ni? O fẹ́ kí voice mi á ní, kí ló ṣẹlẹ̀ gan-an?
Bí mo ṣe gbọ́ pé pèmí náà ni mò ń bọ̀ mà.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn? Drink tí mo ní kó fáwọn ọ̀rẹ́ mi kọ́ látàárọ̀. Kí ló ṣẹlẹ̀?
Mi ò gbọ́ pé ní kí n gbé drink wá.
Imagine! Ó gbọ́ pé ṣé tí ẹni irú ọmọ yìí? Wọ́n yóò kí ẹ gbọ́dọ̀ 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 wá fún mi. Ọmọ pàdé ìjọba ní ìlànà ẹ̀kọ́ sẹ́ẹ̀kọ́ ní drink. Kò ní kọ́tì kankan at all. Ẹ̀rí bó ṣe ń ṣe. Nonsense.
Fèyí, you are too hot temper. That is too much.
Jọ torí Ọlọ́run mi ò pè é sọ̀rọ̀. Èwo ni pé kinní kan kinní kan. Báwo lọmọ yẹn ṣe máa disrespect mi bẹ́yẹn? Kó gbé drink wá fún yín látàárọ̀. Ó lọ ó lọ mo sọ pé òun ò gbọ́ nǹkan tí mò ń sọ. Very rude girl.
Ọmọ tó yẹ kó wọ́n sùn mẹ́ kó gbá mọ́ lórí kórìí ẹ̀ máa wẹ́jẹ̀ ẹlẹ́rìí bí tó yẹ kó fẹ́ sọ di dìdìrín ni. Ṣé kò mọ̀ ọ̀dọ́ máa fọwọ́ ra lórí ló fẹ́ ni?
Bàjẹ́ gan ni o.
Fèyí, ọ̀nà ló jìn ẹrú mà ní bàbá.
Wọ́n gbẹ́ni sọ́jà rí ọ̀rọ̀ òṣì ló ń sọ, ọ̀rọ̀ rírùn ló ń sọ. Gbogbo ẹnu ẹ̀ báyìí bó ṣe ń sọ fún gbogbo ẹ̀ ó ń rùn sí ni ó ń rùn báyìí ni.
Àbí ẹ̀yin náà wo ibi tó ti ń
Kí ló ń sọ?
Mi ṣáà mọ̀ pé bá a ṣe fẹ́rù làbọ̀ ọmọ kó ṣe kẹ̀ yìí.
rùn wá.
Ẹ̀hẹ̀ àǹtí àpè ọ̀rọ̀ aṣọ tó fẹ́ wọ̀ ni kò bójútó kó tó wọ yẹ́lò yẹ́lò.
Ó ṣe.
Ọmọ ẹlẹ́lẹ̀ ló gbọ́ ló gbá lórí ẹ̀. Sídìkì ẹyẹ bàbá ṣé ìyá ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni.
44 minus 4. 40. Yóò gbọ́ ni ẹni tí ò rí mi. Kò rí nǹkan. Àwọn ò rí ìyá ẹ̀gan nìyẹn o tí ò wojú mi. Àbí yóò dáyọ̀ ọmọ ni. Ọmọ àìsẹ́ sílẹ̀dì.
Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n.
Títí. Kúdí. Tóyìn. Yóò gbọ́ bó ṣe rìn gèbí bẹ́ẹ̀lì.
Káyọ̀ máa sàn kan mọ́ yẹ ẹ lórí. Irọ́ ni àbọ̀ ọjà fílẹ̀ ọ̀gbẹ́ni padà àbí tó gbọ́n nǹkan tí bàbá ọjà fẹ́ sọ ni. Bàbá ọjà fẹ́ ṣe mẹ́ta wàsó eégún òkú ládùúgbò wa. Ọ̀gbẹ́ni gbọ́.
Kẹ́misọ́lá bá mi ṣe Kẹ́misọ́lá náà rẹ̀.
Kẹ́misọ́lá, Kẹ́misọ́lá lẹ fẹ́ mọ pẹ̀lú ọ̀hún. Èèyàn tí mo ti ránṣẹ́ for the past 5 hours, good 5 hours, kókò lọ sí junction bẹ́ẹ̀ ni, yóò sì dé. Máa ń látàárọ̀, Kẹ́misọ́lá ti rìn ìyà. Ó ló fi lọ́wọ́ bẹ́ẹ̀ ìfẹ́ lọ́wọ́ máa mi ò mọ̀ ọ́. Ó ló jẹ́ bàtí ni bó ṣe máa ń rìn fún ìkiri nìyẹn. I don't understand that.
Anyway, tó bá ti wọlé báyìí, sọ fún pé wọ́n ní ilẹ̀.
Ó wá bá mi.
Tó wà lórí ilẹ̀.
Ó wá lọ lọ àmì ó wá lọ sí mi. Àpẹẹrẹ náà nínú ìyá wọn kan wá bá wọn nìyẹn. Ẹjọ́ kí ló fẹ́ lọ bá wọn, kí ló fẹ́ bá wọn sọ? Nínú ọ̀bẹ̀rẹ̀ kan bá wí. Àwọn ti fẹ́ kọ̀ sí. Kí àwọn ọmọ kan tó gbé fún mi tí wọ́n bá wọn nìyẹn.
Ah, kí ló ṣẹlẹ̀? Báwo lẹ́yìn gbẹ́lẹ̀ fẹ́ náà fún sọ bẹ́ẹ̀? Kí lẹ fẹ́?
Má bínú máa dà. Ní last week mo wá ibà, mo rí vacancy lónà ní ìdìbò kan. Mo wá kọjá mi sì mi rí ọ̀kan bẹ̀. And I'm think bí àwọn ti gbé wọlé jẹ́ kí n máa kàn pé bóyá àwọn tí ìsìnkà yìí.
Tẹ̀sí rí vacancy ń bẹ̀ mọ́ yẹn àti gbà ní.
Ok, ó dà máa.
Ṣẹ́yìn ìkànnì wáṣẹ́?
Rárá o, wọ́n wá ṣiṣẹ́ nìyẹn.
Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀yìn lẹ̀ wáṣẹ́.
Àkókò ni mo fẹ́ ṣiṣẹ́ economy Nàìjíríà ni. Àmì ìwọ̀n tó ń ta bọ́sọ̀ pé graduate mọ́ kọ́ ló ń ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Rárá, mo fẹ́ ṣiṣẹ́, mo ní ṣiṣẹ́ ní.
Bá tẹ̀lé fi ṣí géètì báyìí.
Madam, mo ní ẹgbẹ́ láti ṣí gate pé ká síwájú ká sún sẹ́yìn kọ́nà ní ìsàyè tàwa náà síwájú, mo lọ́wọ́ láti ṣe.
Ó dà ẹni ní Saturday, tó bá ti di Monday kẹ́ padà wá.
Torí ọlọ́mọ ẹ sì surprise ẹ máa fún mi àbí máa pọ̀
Ẹ ẹ ẹ ẹ ẹ tí àti fún iṣẹ́ gan, ó ti béèrè price. Price kan ó lè wá fún gbogbo ilé ìkókó fún wa. Tó bá fẹ́ ṣiṣẹ́, padà wá mọ́ni, tó bá lè níṣẹ́ ṣe, má jẹ́ wọ́n rí mọ́.
Yéé! Ah! Kí ló dé tí màdàmú wa kọ abẹ́ ajé lẹ́kùn? Abẹ́ ìmọ̀ ṣe wá bọ́ ọ̀rọ̀ géètì ẹni kọ́ ọ̀rọ̀ ìgbàgbé láì ṣe kó ti kú. Tẹ́ ẹ bá kó èmi kọ́kọ́ ìpàdé ẹni màdàmú, èmi kan ìgbádùn àwọn ọkọ̀ sọ́nà bí mi máa wà sí ìwọ abẹ́rẹ́ tó máa gbọ́dọ̀ bí ìfẹ́ ṣe by fire by force máa bẹ́ ní ẹgbẹ́ ní ẹ máa já pààrà ní ògbọ́n kankan nẹ́tíwọ̀kì ní sínú ayé ẹ̀ mọ́ èmi ló máa gì.
Eléyìí ò fine jù. Jealousy, jealousy. Ìwọ wá fine jù. Ìwọ fine jù.
Ṣé ọmọ?
Mo wá ọmọ mi ò rí. Wọ́n kó ẹ̀jẹ̀ gbòòrò àwọn náà. Jẹ́ egun jẹ. Ó yá ọ̀hún sí.
Wọ́n níta ló fún ẹ lóyún. Àbójútó ìlú ìlú ẹ̀. Ayé yìí ló bá mi. Bí mo ṣe ti rí ẹ báyìí, mo ti mọ̀ pé wà lára. Ẹ tó bá fún ẹ lóyún ni kò jẹ́wọ́ fún mi o. Ta ló tó fún ẹ lóyún? Mo ní ta ló lóyún fún? Ó lè fẹ́ tó lóyún fún. Olóyún àbọ̀ lòún. Ó lóyún. Olóyún. Ó lóyún. Olóyún.
Kò bá má jẹ́wọ́, honestly, kò yẹ kó jẹ́wọ́. Èèyàn máa ń rántí ọmọ ẹni tó ń ṣe ni. Wàá ronú gbogbo ìyà tó ti jẹ, wàá ronú gbogbo nǹkan tó ti pass through, wàá ronú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ. Kò yẹ kó jẹ́ pé rùsìn yìí ló máa lọ lóyún. Kí wàá nìkan tó fẹ́ ṣe ní ìsìn báyìí?
Àǹtí ẹ̀ wò, èmi fúnra mi ò understand. Mi ò, I don't know the way forward. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe.
You don't know the way forward. Ó mọ nǹkan tó fẹ́ ṣe. Anyway, a máa mọ nǹkan tá a máa ṣe sí. Jẹ́ kí n sọ ìṣíwájú tó. Má sunkún, onídàá ti sunkún, Ọlọ́run máa gbàkóso.
Nígbà wo bẹ̀rẹ̀ ẹjọ́ ìgbà tó ló káàkiri ṣe wọ́n ń rojọ́ fáwọn àwọn oníbọ̀ yìí? Ẹ́ olùyẹ lọ́jọ́ ìyá. Ẹ ó dá kó bíbí fún mi. Ìṣó ló yẹ kó lókùn rẹ̀ kó fi dúpẹ́ orin tó fi ṣe fún ẹ.
Ẹjọ́ kẹ̀.
Mọ́mì mi ò rojọ́ yín fún anybody ma.
Ó bẹ̀ olùjẹ́ olùjẹ́ o, omi fi sú mi o, omi fi sú mi o, orí ìgbésẹ̀ mi wò ní wípé bó wàá sẹ́ni tó fẹ́ lórí ọ̀jáde ní ilé. Wọ́n jáde náà nínú ilé tó bá sẹ́ni tó fún ẹ lówó, ó wá jáde nínú ilé mi.
Mọ́mì, kì í ṣe pé mi ò fẹ́ sọ ohun tó fún mi lóyún tàbí pé mi ò mọ ohun tó fún mi lóyún. Ṣùgbọ́n tí mo bá sọ, ó máa yà mí lẹ́nu mọ̀.
Kí ló wáyà nílẹ̀ ló kí ló lóyún? Wọ́n wá jẹ̀ wọ́n láwùjọ ló fún ẹ lóyún. Àdúgbò ní ìwé fún ẹ lóyún. Ẹnì kí ló wáyà nílẹ̀ nínú ẹ? Kí ló dúró rí? Kí ló ṣẹlẹ̀ rí? Kì í ṣe pé ọkọ̀ jẹni tó wà lórí lọ. Ṣùgbọ́n kí má lẹ́ni tó wà lórí nínú lọ́lọ́dọ̀dọ̀ ọ̀dọ̀dọ̀ ní tó wà. Tájọ́ ń gbé tájọ́ ń kù. Ah, no, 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 no. I can't.
Mọ́mì, Uncle Ṣẹ́gun ló fún mi lóyún.
Ṣẹ́gun.
Impossible.
Ó possible.
Tí mo bá fẹ́ báyàn ṣeré ọ̀ bóyá mo fẹ́ fẹ́ yàn àbí mo fẹ́ máa bóbìnrin lò, ṣé o Kẹ́misọ́lá yẹn?
Lọ́tọ́rí Ọlọ́run, ṣé ó kéré kò mọ ẹni tó fún lóyún? Ṣé ó kéré jẹni tó lè dárúkọ pé lágbájá báyìí ló fún lóyún? Ọ̀rẹ́ lòmí bẹ̀ tí ò sọ tó sọ wípé ìwọ Ṣẹ́gun ló fún lóyún.
See, Mom, you have to believe. I'm your son. Kẹ́misọ́lá, my mom, please, you have to stop this. Eh? Kẹ́misọ́lá kéré sí mi gan. Kẹ́misọ́lá kéré sí mi, mom, mom.
Èmi ò lè believe rẹ̀ láyéláyé. Olóògùn yóò fẹ́ parọ́. Kò ní parọ́, ohun tó ṣẹlẹ̀ gangan ló sọ yìí.
See, Mom, ẹ try láti bí léèrè. Èmi àti yẹn, ọmọ tí ò níran yẹn, irú Kẹ́misọ́lá.
Don't say that. Level, level, level wo ló ń pariwo? Level kí ni? Kí ni level ẹ̀? Ojú báyìí lọ ni.
Well, you just have to believe me. Please, I have something to do, Mom. Please, Mom. Please, Mom. I know nothing about her. She an actor.
Pẹ̀lẹ́ Kẹ́misọ́lá. Báwo ni? Ah, jókòó, jókòó. Jókòó sẹ́ẹ̀. Nígbà tó sọ̀rọ̀. Nípa ẹ̀yìn ó ṣáà ti jẹun. Kẹ́mi. Ṣòro, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti ń ro gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé, especially láàárín èmi àti ẹ̀. Because mo rò pé obìnrin lèmi àti ẹ̀, ó yẹ ká jọ máa ṣeré, ká jọ máa gist, you understand? But mo rí pé àárín yẹn ò kò dán mọ́rán, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. And meanwhile, mo mọ̀ pé nínú mind ẹ̀ ó máa máa wò pé bóyá mi ò like ẹ̀ ni. Kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, kó ṣe pé mi ì like ẹ̀. Mo kàn ń bẹ́ ẹ wí náà ni. Pé Kẹ́mi ṣe báyìí, má ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí. Torí mo nífẹ̀ẹ́ ni o. Ká ní pé mi ò nífẹ̀ẹ́ mi tẹ̀ ní máa correct ẹ̀ at all. Tí èèyàn bá nífẹ̀ẹ́ sí lèèyàn máa ń correct. You understand? But mo mọ̀ pé bí mo ṣe ṣe kò dáa. Mo ti ṣe the wrong way. Mo ṣe ní kí n wá bẹ̀ ẹ́.
No, ma, mi ò bínú sí yín.
Má bínú sí mi jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣorí má rò bí mi ò nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ gan ni o. Má bínú ṣùgbọ́n. Henceforth, mo máa mọ bí mo ṣe máa correct, mo máa mọ bí mo ṣe máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. You understand? Obìnrin lèmi àti ẹ̀, ó yẹ kí ni wọ́n jọ máa wà kájọ máa ṣe kájọ máa jẹ́ sí láàárín ilé, kó yẹ ká máa jà. Ṣó yẹ ẹ lẹ́yìn? Ṣó ti tán nínú ẹ̀? Ṣó dẹ̀ wá rí? Ká má fi eléyìí tó wà important sílẹ̀. Ṣó rí oyún tó wà nínú ẹ̀? Mo ṣe pé bí kò wá láti gbà, bó o mọ bí nǹkan ṣe rí. A lè dédé accept bẹ́yẹn because we didn't see it coming. You understand? So ó normal fún wa láti kọ́kọ́ rò pé àkíní kan tó tún ti realize oyún wa ni o, àbúrò mi ló lóyún náà yìí. So kò síbi tá a fẹ́ tiẹ̀ sí, a máa gbà náà ni, a dẹ̀ ti gbà, ó ti gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀. Kò sí nǹkan tó bá need tí mi ní ṣe fún ọ nínú ilé. Just name it, anything at all. I will do it for you. Mo lè máa tọ́jú ẹ̀ dáadáa. Láti sìn lọ, láti èmi lọ, everything máa yàtọ̀.
Tán, ẹ ṣe ní.
Kí wọ́n lè mọ̀ pé ó ti tán nínú ẹ̀ o. Drink yẹn mo ń lọ lọ́wọ́ ni. Ordinary soft drink ló wà ń bẹ̀ sàn. Ríyá.
Share my drink. Báwo ló ṣe fẹ́ kí n mọ̀ pé ó ti tán rẹ̀ tó bá lè share drink pẹ̀lú mi?
Kí n mọ drink tẹ̀sí mi.
Máa kí ló wà ń bẹ́ẹ̀? Ṣórí, you have to share my drink. Tó bá fẹ́ kí n mọ̀ pé o ti dáríjì mi, o ti tán nínú ẹ̀, share a drink with me now.
Mo dáhùn kí ni? Ṣẹ́gun, kí ló jẹ́ lọ? Ṣé kò sọ mi lórí ẹni tí ò ní ẹgbẹ́ ní wàá nìyẹn o? Wéèyà! Wọ́n lè lọ́wọ́ alága ọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́. Ìwé fẹ́ parí lọ́wọ́. Mo ṣe ẹni mo fẹ́ parí lọ́wọ́. Mo fẹ́ parí lọ́wọ́, mo fẹ́ parí lọ́wọ́. Èyí tó fi ń gbé yẹn. Ó yẹ ẹ lọ́wọ́ lọ́wọ́. Ṣé ẹ máa tútù? Èmi bẹ̀rẹ̀ sí ọlọ́run mo lè
Your story is such a pathetic one. Ah, at this age of yours, you're too young to experience all of this sufferings. However, I should be glad, particularly for myself, because tí mo ṣe bá ẹ ní Ọlọ́run pé kò ní ojú báyìí lọ. And I'm happy that you're recovering very well. Kenny, I can assure you, torí mo mọ̀ pé o níbi tó fẹ́ lọ báyìí sí, right? Mo ti decide pé I will accommodate you. Wà á bẹ̀rẹ̀ sí láti sílẹ̀. I will follow up you. Just so that at the time, after a while, I will share something. But for now, I am ready to kick out your responsibility. It's okay, everything's going to be fine. Okay.
Hello. Good what? Like, who are you? What are you doing here? Explain what? That's all. Kò sí problem.
Yeah?
So just one.
Excuse me.
Doctor, can you please explain this to me? Like, week. Oh, say gbóbìnrin mi wálé. Oh, so gbóbìnrin wálé nìkan. She's pregnant.
Stop! Why are you harassing her now? Kí ló ṣe now? What's wrong with you? You're not asking questions. When you ask questions, I'll let you know.
Are you telling me to calm down?
Yes, calm down. Oh, no question now.
She's pregnant.
You don't share now.
Just one week. I need this one misunderstanding for one week. Oh, gbóbìnrin mi wálé. She's even pregnant.
Leave her alone. Please, can you just leave her alone?
Leave who? Leave who? She's pregnant. You.
Show my phone there.
What's the problem?
And are you going to listen to me?
What's the problem? Just continue. What's the problem?
Sorry, okay? Wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi pé girlfriend mi alára àdúgbò náà ni farabalẹ̀ tó lára àwọn tí mo sọ ìjà rí tí ṣé kò kọ́ mi ṣá.
Tó bá ṣe mìíràn, mo wọ́n.
Well, I'm sorry, I will try my hard.
Èmi mo gbà iṣẹ́ ìgbà tó fẹ́ pàṣẹ bóyá ṣe lélẹ̀ tó ń gbọ́ tó ń gbọ́ tó ń gbọ́, mo wá gbà iṣẹ́ wá ọ̀tẹ̀ ìgbẹ́rù àbí ọ̀tẹ̀ ìgbẹ́rù mi àbí ọ̀gá ẹ̀ ó gbé obìnrin sínú ilé kan tó kọ́ gbé alárí obìnrin o, obìnrin tó ti lóyún tí kò ẹ̀ ti ga ọlọ́gbẹ́ sílẹ̀ one week lèmi àti ẹ̀fìn ní ìsọ̀sá ni o, one week pé láti mo rí bẹ́ẹ̀ náà, mo rí ìgbà tí mo ti wà lẹ́nu géètì yẹn tí mo hold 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 instead of you to open the gate for me, oh, you open gate yẹn. Ìgbà tí mo tó bọ́lẹ̀ ní mọ́tò tí mo gbẹ́lẹ̀kùn gbẹ́lẹ̀kùn gbẹ́lẹ̀kùn, ìgbà ló tó ṣe kò sí problem.
Orin pàṣọ ni ó ní mo sì lẹ́yìn tó gbé màálù tó gbé gojú wíńdò láláì kọ́ ọmọ ọ̀dọ́ ọgọ́ ògbéni kò sí bẹ́ẹ̀ sí onúlé wa kò sẹ́yẹ ń bẹ̀ bóyá ojú yín sẹ wáìpà bí àrùn ojú yẹn ẹ̀yọ́ dáadáa lẹ̀ fi rí tẹ̀kùn tí wọ́n bá ti gbé wáìpà láìsí pé inú òjò ló ọ̀kadà tẹ̀sí sí báyìí lásán ó lè ṣe pé ọ̀kadà virus ló bọ́ sínú ẹyin yín láìsí lóògùn kòrónà o ẹ̀ lè rẹ́ jíìpù virus sẹ́yìn bó ṣe wà kò sẹ́yìn kan ló lè ṣe ti gbọ́ madam.
Ojú ẹ̀kọ́ ṣo ti gbọ́.
Ṣé ẹ fẹ́ bọ́?
Ẹjú ẹ̀kọ́ rárá, mi ò bọ́ta, mo fẹ́ sùn síbí. Bíbá ni mo fẹ́ sùn síbí. Ẹ̀ bá mi ṣe kẹ́sì kẹ́lẹ́ àbí kí ló dé gan?
Ẹ wá fọ́ọ̀kàn lẹ́yìn ẹ bọ́ọ̀rọ̀ mi yìí ẹ bọ́ọ̀rọ̀ mi. Ẹ rọra má ẹ rọra ẹ rọra mọ́jọ́rí yín ọjà bọ́ká yọ mọ́ ẹ rọra o. Àwọn ti pa máa dà.
Orí jákàjá.
Ẹ rọra o. Tí báyìí kọ́ gàgán ti sìjà, wọ́n lọ fẹ́ yàgbó nǹkan tí ń ṣe fíìmù àjẹsí ọ̀sán ju màdàmú lọ. Irun orí màdàmú gẹ́gẹ́ bí irun orí wèrè. Orí màdàmú bá síwáyé lórí màdàmú nù. Ẹ wá ń ṣèrè pé òun ló ń gbà mí sí wàá jọ́ lọ́hùn. Bọ́ọ̀bù àròjọ lọ́hùn nípa náà lé yín. Nìkan ní ti bọ́dà ayé mọ́tò ti tọ̀ wọ́n mọ́. Ṣé wà pa?
Ó wà ókè. Mo ní kí wọ́n béèrè pé iṣẹ́ ti jẹun.
Wẹ́rẹ́ bà.
Bẹ́ẹ̀ bàbá.
Mo rí sí màdàmú bẹ̀rẹ̀ sí ní pariwo. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé bó ṣe máa ń ṣe bí ẹni tán fún lẹ́pẹ́ alájọbí nù. Màdàmú máa tún wọn rán kiri ilé ìsìn bí egbò ni. Kò sí tẹ́ bá ti ní báyìí tẹ́ bá ti lè wọ́ṣọ òjò ní ẹ̀rùn wọn ní pírọ́blẹ́mù ni. Bó lè yóò ṣe máa wọṣọ láìsí kí wọ́n fẹ́ lọ gbá bọ́ọ̀lù. Wọ́n sá máa dì kàkà dì kúkú jó ni. Wọ́n yẹ fáyọjọ́ ṣàyẹ̀wò sùpà sọ bẹ́ẹ̀ pé àwọn kára tẹ́ máa dì kàkà dì kúkú gbà wọn bá wọn jójú ni. Sùúrù ìpọ̀jù àfi tí sùúrù ọ̀bà ní tó ẹ wá kún sùúrù kí wọ́n fi sùúrù tẹ́ lọ́rùn lágbára Ọlọ́run ilé ẹ̀bùn orí tó ní bẹ́ẹ̀ ẹ ti dìbò ẹ ti wọlé nọ́mbà wà ní.
Tí mi ò bá ní sùúrù, kí ni mo fẹ́ ṣe? Ilé mi ilé mi. Àti pé obìnrin ni wọ́n, kò dẹ̀ sẹ́ni tó máa gbé gorí ẹṣin tí ò ní sọ̀tà fún mi.
Ẹ mọ̀ pé náà wọn ọ̀dà rí olówó wájọ lójú ẹ pé bóòlù ẹ̀sìn sí tálákà tẹ bá wọn máa san fúnra káàkiri tẹ̀lé ẹ sáwà sùúrù kùsùn ilé ẹ̀sìn borí wọn lágbára Ọlọ́run ẹ rọra mọ̀ ẹ o.
Ṣé ẹlẹgbẹ́ ara yín tó ń jẹ yín?
Àmàlà yóò ti bàbá ọlọ́bẹ̀ ẹ má ẹ múra yín tó dáa ayé wọn sọ̀jọ̀ ní ẹ̀rù wọ́n ní kàkà ní kùkìlì bí orin sàyẹ̀lò fún wa.
Kò sí wàhálà.
Ọba aláàánú tà náà lé wọ́n àwọn sọ̀jọ̀ ní ẹ̀rù lóòrùn burúkú kí ọmọ wọn sọ káríká. Ajá àpọ́lọ́kọ̀.
Go on.
Sir, mo rò pé báyìí pé ọ̀rọ̀ mi ló ń dájà sílẹ̀ láwọn èèyàn àti ìyàwó yín. Because mo rí pé àtọjọ́ tó ti wá tó ti bá mi nù lẹ́yìn. Inú ẹ̀yìn fúnra yín ò dùn. Mi ò rẹ̀ tí padà rí kán wá sílé mọ́. Ìrọ̀rùn gidi ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ̀yin náà ti try fún mi. At least ẹ mọ ẹgbẹ́ ọmọ yẹn tó fún mi ẹ̀mí tó bí mi. Ẹ dẹ̀ gbé mi wá sílé. Láti gbà yẹn, ẹ dẹ̀ mú mi gẹ́gẹ́ bí àbúrò. So mo rò pé kí n má fi ọ̀rọ̀ gbèsè ayé mi dalẹ̀ yín. So bóyá kí n máa lọ.
Kẹ́misọ́lá, mi ò blame ẹ bó ṣe yí ẹ sí ló ṣe ń sọ ẹ. Point of correction. O dá wàhálà kankan lẹ́sàárín mi àti no problem. Dámì ìfara ló kàn jẹ́ oní wàhálà. Ìfara ló kàn jẹ́ oníjàgídíjàgan ẹ̀dá. And we all know that already. So kò ní lè pé àgbà elongate ẹ̀. You understand? As a matter of truth, nǹkan tí mo ń rò kò papọ̀ mọ́ nǹkan tí ìwọ feel pé mo rò. Very, very far from it. You understand? So do not bother yourself. I'll be fine.
Tó bá jẹ́ pé bọ́rọ̀ ṣe rí náà nìyẹn, mo rò pé ìrònú kọ́ ni solution. Ó yẹ ká máa bá wọn sọ̀rọ̀ ni. Wọ́n lè change.
Wait, you crack me up, really? Really? You're joking, right? No, mama. Damn me. Má bother rẹ o. It's a no bother. Don't even bother yourself because kò bá dá mi sọ̀rọ̀ láti ní dọ́là. Nǹkan tó bá máa ṣe ló máa ṣe. And besides, ṣé mo ìgbà tí mi fi dá mi jókòó tí mo ti bá sọ̀rọ̀ pé Wọ́n tó ń ṣe yóò dáa kó pé ó lè tí ojú ọkọ̀ síta, ó lè ṣe lè. Dámì tó jẹ́ pé all the schoolmates mi tí a kàn pàdé ní restaurant sí ẹ̀rí mi, out of excitement she jumped on me. Ó lù tó ya aṣọ mọ́ lára ni. I'm telling you. So, mélòó mélòó rẹ̀ sọ I mean, sometimes I just marry obìnrin mi ò ní lè kí wọn properly wọn bá àṣẹjọ́ rẹ̀. It's crazy just because of her. Fine, má bọ́dà rẹ̀ pé yá pé ẹ fẹ́ bá dáná sọ̀rọ̀. I'm sure.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà.
Mo máa ti lálàá ìdí ìyàtí ṣé wá rántí ìgbéra. Kí ló ń ṣẹlẹ̀ kankan náà? Kí ló ń ṣẹlẹ̀? Because kò yé mi. Kí ìyá máa lálàá, kọ́mọ náà máa lálàá, wọ́n dẹ̀ máa rántí gbà tán bá jí. Ṣé kìí ṣe pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ sí wa báyìí? Kó má bàa ṣẹlẹ̀ ọ̀rọ̀ lórí ìwà ẹ̀kọ́. Ẹ wo àgbègbè tẹ̀lé lẹ́yìn olóòtú wa pọ̀ jù, kò ṣeé dúró wò mí. Wọ́n lọ bí fọ́ọ̀mù ọ̀rọ̀ bí fọ́ọ̀mù.
Wá Kẹ́mi sọ́lá. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí.
Am I dreaming of something? Ìwọ wà remorseful. Damilola on your knees. Begging. I don't. Ó ní ìyá mi lẹ́nu. Ah. Hey, ìwọ iná ọmọ ẹ̀ rárá. I mean, what? Ta ló ṣe wàásù fún ẹ? Ta ló? I mean, this is because I don't know. Bí ní ìṣe bíbí àlá ni.
Kò ní kankan. I'm sorry. That's all. I'm sorry. I'm very sorry. It's just I promise. Mo máa change. What has changed?
Obviously, this is a changed act, but I mean, ọkàn mi sọ fún mi pé bóyá kí ló lọ yẹ bóyá pé nǹkan mi wà ń bẹ̀, because I mean, I will in my wildest dream tó bá sọ fún mi pé o lè ever wà apologetic about anything or sorry about anything, I wouldn't believe it.
Akẹ́mi. Ọkọ mi, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kí má bínú ṣe mo yí sí nǹkan tó kàn mí. Ẹ̀yin pẹ̀lú bí madam ṣe ń kan lójoojúmọ́ yẹn, pẹ̀lú condition tẹ́yìn náà dẹ̀ wà, ẹ ní láti máa ronú for now. Ṣé mo tó bá ronú, ó tún lè develop anything sínú yín pẹ̀lú condition yín. Ẹ mọ ọdún wọn fẹ́ kí n ṣe ìrànlọ́wọ́ ẹyọ kan ni. Fẹ́ kẹ́ bá mi pé madam, kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. Ṣé mo ọ̀rọ̀ tí wọ́n tún máa wọ̀ wọ́n létí? Gbogbo bó ṣe ń jágbe, pariwo, kóra, gbogbo yẹn ó máa kúrò ń bẹ̀ lọ́wọ́ kan ni. Ẹ gẹ́tì mi, àbí báwo lẹ ṣe feel mi? Madam.
Sister Dami, ṣẹ́rí ẹ kàn ń wò pé bóyá mò ń poke nose àbí pé mò ń dá sí nǹkan tí yóò kàn mí. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ yẹn, mi ò lè rí ọ̀nà ńlẹ̀ kí n máa tì yín sínú igbó. Obìnrin ni yín, obìnrin lèmi náà. Tí n bá rí tẹ́ ń ṣe nǹkan tí ò dá, ó yẹ kí n jẹ́ kẹ́ ẹ mọ̀. And as a matter of fact, this guy loves you. As in, mi ì mọ nǹkan tí mo tún lè fi describe ìfẹ́ yẹn. Wọ́n nífẹ̀ẹ́ yín débi pé ṣé mo pé mi àti wọn lájọ́ wà nílé. Ọ̀rọ̀ yín náà máa ń sọ all the time. Bẹ́ẹ̀ ṣe ń ṣe sí wọn yìí kò dáa tó. And ẹ má jẹ́ kí n tàn yín. Ṣé mọ̀ pé àwọn obìnrin tó wà ń tàn sìn wọ́n pọ̀ jọ ọkùnrin lọ. So tẹ́yìn bá ti rí tiyín, á better kẹ́ hold wọn. Hold on to him. Kí ẹ má jẹ́ kán lọ, else àwọn obìnrin tó wà ń tàn sìn kíkẹ́ kúrò ń bẹ káwọn ráyè wọlé ló ń ṣe wọ́n. So ẹ I don't know, mi mọ̀ mo ṣe fẹ́ bá yín sọ, but please, please.
Ṣé nǹkan tí mo ṣe ṣé kò dáa?
Kò dáa, kò dáa, ká má parọ́ fún wọn, kò dáa.
Mo really appreciate and I promise to change.
I need change to put. Yeah, easy for me. All right, thank you. I'll ring you later.
All right, that's
Thank you. All right.
Yorùbá ní tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Àwọn náà ti realize àwọn mistake wọn. Wọ́n dẹ̀ ti ready láti change. So ẹjọ́ ẹ bá dá.
See, you got damn. Hey, we are not at all. Ah. Ọlọ́run yẹn fa ìsàlẹ̀.
Ní ọjọ́ tí n bá sùn báyìí, mo máa lálàá burúkú ni. Àlá tí bá wá láì mi ò ní rántí ẹ̀. Ọmọ mi yìí náà tóun náà bá jí á lóun lálàá, òun ò rántí ẹ̀ rẹ̀. Ṣùgbọ́n gbogbo ọjọ́ tá a bá ti lálàá yẹn báyìí, àbúrò máa ń ṣẹlẹ̀ ṣáá nígbà tó bá jí. Ìyẹn mo ṣe wá wò wípé mi ò lókè mi lẹ́yìn ọ̀run tó kọjá ẹ̀yìn àfáà, àfi kẹjọ kẹgbà mi. Èèyàn kì í mẹ́ni ní mọ̀sán kó wo kíkọ. Ẹ mọ̀ pé lẹ́yìn Ọlọ́run èyí ló tún kú pẹ̀lú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ gbà mí. Mi ò rí irú ẹ̀ rí o. Kó dẹ̀ máa rántí tán bá jí sáyé káàbùrú dẹ̀ máa ṣẹlẹ̀.
إن الحمد لله نعمده ونستعينه ونستغفره وأعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. Ìyá wa, ṣe rí gẹ́gẹ́ bí ànábì ti kọ́ wa, ó jẹ́ ká mọ̀ yìí pé mẹ́ta ni àlá èyí tọ́mọ èdè ènìyàn máa ń lá sí rẹ̀ ní a fi pé ohun téèyàn bá rò sùn ilé èèyàn máa fi lálàá. Àláàrẹ ilé tí wá látọ̀dọ̀ Allah ọba adẹ́dà, àti àlá burúkú èyí tó jẹ́ pé ṣàìtọ́n àti àwọn ọmọ ogun ẹ̀ àtọ̀dọ̀ wọn ní tí máa wá. Ṣe wá rí ànábì tó jẹ́ oyé wa yí pé ìdá kan nínú ìdá 54 mòjísà tọ́lọ́mọ fi hàn àwọn òjíṣẹ́ rẹ̀ wọn ni àlá jẹ́. Béèyàn bá wá ṣe wá jẹ́ olóòótọ́ mọ́ ni làlá rẹ̀ ó sì máa ni ó sì máa ṣẹlẹ̀ mọ́. Pabambarì ẹ̀ wá ni pé kéèyàn lálàá kó má lè rọ́ ohun tí Ọlọ́run fi hàn án àbí ohun tó rí látọ̀dọ̀ àwọn ṣàìtọ́n nígbà tó jí sílé ayé, ohun tó burú ni òòyà wa. Kò sí ogun náà bó ṣe wò ó le tó tádùá ò ní sẹ́. Ẹ má bínú o, ìrìn yín ọ̀kẹ́ kan torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ nísìnyí, màá ṣẹ̀ṣẹ̀ wọ ilé àdúrà tì ní pẹ̀lú àwọn ìgbìyànjú pẹ́pẹ̀pẹ́ tí n bá ṣe. Mo sì mọ̀ pé Ọlọ́run azza wa jalla, Ọlọ́run á fún wa ní ìtọ́sọ́nà lórí ẹ̀. Ọba fi ní mọ̀ Ọlọ́run, Ọlọ́run á fún wa ní ọ̀nà tá a gbà tá a fi jẹrí ọ̀tá tí àlá tẹ́ ẹ lá tí ò fi ní jẹ́ okùnfà ohun burúkú sínú ìgbésí ayé yín.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Olúwa máa wà pẹ̀lú yín, máa fún ẹ ṣe. Ẹ ṣáà máa gbàgbé.
Yeah, come on, guys. Okay.
Nínú ìjì ayé.
Kẹ́misọ́lá. Máa bọ́ àwọn pé ibo là ń mú ẹ̀ bọ̀, ibo là ń mú ẹ̀. And ìgbà tí a lè dé bíbá yìí pé ó dry. Basically, myself and her are jọ fi orí kọrí. Because a kàn wọ́n pé tí èèyàn bá ṣe nǹkan fún ọjọ́ tó tí ẹni yẹn ṣe tí wọ́n máa quantify ẹ̀ sówó, it's of no match, kò lè match ara wọn. As a matter of fact, yeah, ìgbà tí màá gba ibi báyìí, ẹni tó ní ibi báyìí ó travel out of the country, so fi gbogbo furniture rẹ̀ lọ. So mo wá decide pé kí n má ti sáré change our furniture yẹn. Let me wait.
Choice, I mean, choice of furniture tó bá fẹ́ náà, a máa change it tó bá fẹ́. Tó bá dẹ̀ fẹ́ pé ọ̀nà tó bá bímọ ni, a tó change it. Whatever you want in this apartment, just for it to look good enough for you, you do it.
As in, èmi mo nílé.
Oh my God, sorry.
You can actually look around. As a matter of fact, you know what I you know what I love you. Kitchen is so big and genius. You want to check it out?
Yes.
Sure.
Nínú ìjì ayé.
Hello, mommy.
Bàbá.
Ah, ta ló ń sọ̀rọ̀? What? Ah, ọjà dànù. Kí ló, báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ mọ́mì wá dà báyìí. Ẹ ok, máa pè yín, máa pè yín jọ. Ah, please. Ẹ Ṣẹ́gun.
Tẹ̀ ronú. Èsì nǹkan kan ẹ̀sìn ká máa bọ̀ kí ló mú yín tẹ̀ ronú? Kò sí nǹkan kan lórí tẹ́ wá bọ́ta nínú mọ́tò tẹ̀ ronú.
Mommy. Ẹ máa bọ̀. I don't know. I'm not just alright. Ẹ máa bọ̀.
Kí ló ṣe? Kí ló ṣe? Ìlú. Kí ló ṣe? Nígbà wo? Ok, báwo làwọn ọmọ wa? Ìlú wa. Pẹ̀lẹ́ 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 bí pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ̀yin mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ kọ́ manage ẹ́ ẹ́ ìsàmù wa. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Okay.
Èmi àti mọ́mì ló yẹ ká wá àfà, but wọ́n engage in some activities tí ó dẹ̀ jẹ́ pé wọ́n ní time fáwọn ìdí kan àbí òmíràn. Mo ṣe wá decide pé kí n wá fúnra mi to have the reply from you lórí ọ̀rọ̀.
Kò sí tí mo fẹ́ ṣàlàyé fún mọ́mí tí n lè sọ fún yín. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ọmọ wọn lẹ jẹ́, ẹ̀yin méjì náà lẹ sì jọ wá sọ́dọ̀ mi níjọ́ kìíní àná.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí tí mo torí ẹ̀ pè wọ́n tí mo rẹ̀ ní pé kí wọ́n yọjú sí mi sí, òun náà ni lórí ọ̀rọ̀ tí ìbá wá níjọ́ kìíní àná. Bí mo ṣe sọ, mo ní pé màá wọlé àdúrà, màá ṣe àwọn ìgbìyànjú lọ́kan ọ̀jọ̀kan lórí ọ̀rọ̀ náà. Àwọn tí mo ní wọ́n rí mi fún ọ̀rọ̀ lórí ìtẹ́ bá wá níjọ́ kìíní àná ni. Ẹ rí i pé mo sọ fún yín, mo ní pé màá ṣe àwọn ètò lọ́kan ọ̀jọ̀kan, màá ṣàwọn ìgbìyànjú, màá ṣe àwọn dùhà lóríṣiríṣi lórí bá ṣe rí aburú tí a rí nínú káfíhàn yín lójú ràn, bá ṣe rí sọnù. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ̀mí ló lè wà lọ́dọ̀ mọ́ mi?
No, we are two, àjọ méjì lọ́rọ̀ mi. Mi àti sísá mi.
Ẹ bóyá ẹni bí àlejò kan tí mọ́mì tún ń ṣe bí àbíamọ fún lọ́dọ̀ yín tí èso ọmọ ìyá.
No. Àwọn méjì péré yẹn pẹ̀lú mọ́mì àtàwọn méjì.
Wọ́n ẹ̀ẹ́dẹ̀ ní bí àlejò rí bóyá tó ti fìgbà kan gbé lọ́dọ̀ yín rí tó ti wá lọ.
Are you talking about Kẹ́misọ́lá? Ọmọ kan tí mọ́mì mú wálé ńgbà yẹn. Mọ́mì assist ẹ̀ nínú, ó dẹ̀ ṣẹ̀ mọ́mì dẹ̀ tún ti lé dànù.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ihdina siratal mustaqim. Dájúdájú, Ọlọ́run ni ọba tí fi ẹ̀dá mọ̀nà. Kẹ́misọ́lá ìlà wà lọ.
Afa. Kẹ́misọ́lá lẹ́yìn sọ̀rọ̀ ọ̀pẹ yẹn, ó fẹ́ dálé wa rú ni.
Maybe you don't get ọmọ tá à ń sọ nípa ẹ̀. Àbí, and moreover, she's not among the members of the family. So báwo la ṣe máa wá involve in our family matter? No, I don't think so.
Báàrí tàgìrì àwọn Yorùbá ní awo lè wù. Ẹ rí láti jẹ́ kí gbogbo dùgbẹ̀dùgbẹ̀ aburú tí a fi hàn yín lójúran kó lè bá a di ohun ìgbàgbé, ohun ìrékọjá. Inshallah, ẹ ń láti wá Kẹ́misọ́lá o.
Ó lè jẹ́ Kẹ́misọ́lá ṣá. Oh.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Wá gbé mi, wá gbé mi, bàbá wa Kẹ́mi Sọ́lá. Wá gbé mi, wá gbé mi, bàbá wa Kẹ́mi Sọ́lá. Borí bá pẹ́ nílẹ̀, ó yẹ kó gbàre. Àṣẹ̀dá Kẹ́mi sọ̀rọ̀, ẹ́ mo bẹ̀bẹ̀ o, kí má fàyè mi ṣògbére ẹkún.
Ṣẹ́gun, kí ló ṣe ẹ́?
Stand nothing.
No, no, no. Don't tell me nothing. Kí ló dé tó ń jó pọ̀ báyìí?
Ẹ gbọ́, ọ̀dọ̀ afá ni mo ti ń bọ̀. Afá mọ́ mi. Now, afá yẹn, mo lọ láti lọ bá wọn fún reply pé lórí àwọn tó ń ṣẹlẹ̀ nínú. Afá ní láti máa ṣàlàyé fún mi pé Kẹ́misọ́lá is the solution to the problem of this family. Pé a ti ṣẹ̀ ẹ́, like a nílò láti bẹ̀ ẹ́, òun ni solution sí problem tó ń ṣẹlẹ̀ nínú family or something. Mi ò understand.
Kẹ́misọ́lá kẹ̀?
Ó ní sàlẹ̀ àwọn afá yẹn sísá mi ò believe ọjọ́.
Ṣẹ́gun. Bàbá mo lọ síwájú ká lọ lọ sẹ́yìn, èmi náà ti ṣe ọmọ yìí, èmi náà ti ṣe Kẹ́misọ́lá o.
Kí wá lè mọ̀ pé ó ti tán nínú ẹ̀ o. Drink yìí mo ń lọ lọ́wọ́ ni. Ordinary soft drink ló wà níbẹ̀. Sàn, oya. Share my drink. Báwo ló ṣe fẹ́ kí n mọ̀ pé ó ti tán nínú ẹ̀ tó bá lè share drink pẹ̀lú mi?
Kí n mu drink tẹ́tí mi.
Máa kí ló wà ń bẹ̀? Ṣorí, you have to share my drink. Tó bá fẹ́ kí n mọ̀ pé o ti dáríjì mi, o ti tán nínú ẹ̀. Share a drink with me now.
Sàmì ẹ ṣe lè ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ fọkọ̀. Ah.
Má bínú sí mi, tí ẹ náà ni mò ń ṣe. Nígbà tó sọ pé ìwọ ló fún un lóyún, mi ìdí fẹ́ kó máa kóṣe yìí wá torí mo mọ̀ pé ìwọ kọ́ ló fún un lóyún lóòótọ́.
Then and what? Ṣé ẹ kó lè tó débi pé ẹ máa ṣẹ́, ẹ máa fògùn sínú kíní kẹṣẹ́ oyún fún un?
Mo kàn ń wo nǹkan náà tó ń ta lè ṣe ni. Ibo la fẹ́ wá Kẹ́mi sí báyìí? Kí la fẹ́ ṣe báyìí?
I don't know.
Ṣé ká lọ sọ fún mọ́mì nínú ilé? Ká tẹ̀.
I think so.
Ó yẹ jẹ́ ká lọ. Má bínú sí mi, kó ṣe kó wọ́n ṣe síbẹ̀ náà.
Sàmì ẹ ti fọkọ̀.
Akọjá ewúro kòròjú ìwà dùn nígbẹ̀yìn.
Ní ìbẹ̀ náà, ó yẹ ká dúpẹ́ fọ́lọ́run pé a ti rójú, a dẹ̀ ti rí mú. At least ọmọ yín lélẹ̀, ẹ̀yin náà wà láyé, ẹ wà láyé, àárògbò omi òkú ẹ̀jọ̀ òjò. Ẹ kí ló tẹ̀ wá ń ronú? Ẹ ní ìdẹ̀ náà, kíkọ́ yẹ kó tó yẹ kẹ́ ṣe fún mi tó yẹ kẹ́ máa bá mi gbàdúrà. Ọlọ́run tó ṣe ti yín nírọ̀rùn, ó pèsè oyún alálùbáríkà fẹ́mi náà. Ẹ ní láti máa ronú. Ọkọ mi ti promise pé gbogbo kó tẹ́ bá fẹ́ la máa ṣe fún mi. Ẹ má ronú ẹ jọ̀ọ́.
Màmá, kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi nì.
Gbogbo wọn tá bá ti rí lọmọ yín ni, kí ló ṣẹlẹ̀? Mo rán ọmọ olómi the next thing, ó dẹ̀ ń sá lọ. Ẹ̀yin lẹ́bi.
Èmi mo bí.
Màmá ẹ̀ ti kú. Mọ́mí ẹ̀ ti kú.
N ò kú, mo wà láyé, mo wà láàyè.
Mo fẹ́ lọ ìsòfin kékeré má ronú mọ́. Ṣé dájú bá rí ibi tẹ́ ẹ ṣubú sí ń jọ́ sí ń kọ́? Tolódì yín bá ti gbàbẹ̀, kí lè fẹ́ ṣe? Ọpẹ́ ló yẹ ká máa dà. Tó bá jẹ́ pé tọmọ yín, ẹ rò mọ yín. Wọ́n ló mú gbáyà yín tó mu. Wọ́n ló lọ, ẹ fojú kọmọ yín láyà àtàlàfíà. Nǹkan kò ní ṣe. Ẹ má ronú mọ́, ẹ jẹ́ ká wọlé.
Ọmọ mi tó ní ìgbé ló fà wọ́n fún mi. Kẹ́mi Sọ́lá, ọmọ kan ṣoṣo tí mo bí láyé mi tí ò sí kankan mí.
Nǹkan kò ní ṣe, nǹkan kò sì ní ṣe yín náà. Ìwọ náà dá aláàbò ara. Tẹ bá tún ronú nìsín, nígbà tí a fẹ́ Kẹ́misọ́lá kẹ́ tó ti wá wà lórí ààrẹ, ẹ kò ní dáa. Ẹ Kẹ́misọ́lá, ẹ jẹ́ ká wọlé, ẹ má ronú mọ́.
Mi ò mọ̀ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn. Kéde máa wo, mo padà wá yín lọ bẹ̀ àbá yín ni. Mo rò pé lódì yín ti kú ni.
Sọlá, káàtì wá pé mo kú náà. Sínú gbọ́dọ̀ bá jọ mi sí, ẹranko búburú bá wá fi mí jẹ. Sọ yóò rí bẹ́ẹ̀ kódà.
Màmí, kì í ṣẹjọ́ mi. Kì í ṣẹjọ́ mi. Bọ́rọ̀ ṣe rìn lóru ọjọ́ yẹn ni. Màmí, ẹ má bínú sí mi. Ẹ má bínú. Kẹ̀kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Uncle Dọ̀tun. Àwọn ló jẹ́ kí n dá tí mo dà lẹ́nu. Ọlá àwọn ni mo jẹ́.
Kò tọ́pẹ́. Mọ́mì gangan ni a máa bẹ̀ láti máa dúpẹ́ lọ́wọ́. Mọ́mì, alákọ̀ọ́kọ́ ìdí tí máa fi bẹ̀ yín ni pé ẹ̀sán kankan ṣe pé kárí pé ó bó ṣe fi ilẹ̀ lọ́jọ́ ẹ̀ pé àwọn kúkú kan ti jẹ́ ọ̀sán. Ẹ̀yin kan wọ́n lọ́ máa bẹ̀ pé ẹ kú àìbínú. Ẹ̀ kò sẹ́ni tó rẹ̀ máa ṣe tí ó máa rí ọmọ náà tí lè máa tún dùn sí. Àmọ́ ní àgbà tí ò bínú, ọmọ ẹ̀ pọ̀ sí i. Kàlẹ́ tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ jò ní kò mú ẹ̀mí dání. Ẹ máa sọ pé àyìn pé ọ̀run rẹ̀ ìyá àbí ọ̀run rẹ̀ ọmọ. Àwọn èyí tèmi náà dẹ̀ ṣe náà. Kò ṣe pé kò ṣe mímọ̀ ṣe mi. Ọlọ́run ló gbà fún mi. Tọ́lọ́run bá gbà fún mi, nǹkan mi kò ní possible. So mọ́mì, àdúpẹ́ lọ́wọ́ mi, kálẹ̀ tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó wá jẹ́ kí irú ọjọ́ ìní ẹ ọ̀fọ̀ àtàwọn.
Tó o ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ò ní ráre o, ò ní sánání, ò ní ráhùn, ó ṣeun o. Ọlọ́run tó ti ń gbà fún ọ yóò mọ̀ gbà fún ọ títí ayé ẹ̀ ó gbà ní gbà fún ọmọ Ọlọ́run ò ní mú bá ọ. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ah, mo dúpẹ́ o. Ah, Kẹ́misọ́lá.
Kí ló tún dúró dè? Ibi tí màá máa pa mọ́ ìbàyìí náà náà.
Ẹ mi ò jẹun, mo ti yó owó tí mo ti ẹ̀ rí yìí gan, mo ti yó mi.
Àmọ́ mi á máa béèrè fún kẹ́ńtọ́.
Akọjá ewúro kòrò ju ìwà dùn ní.
Ọlọ́run kú ànájà yìí níjọ́ kìíní àná tí ó wà ní ìlú àìsàn fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, Ọlọ́run máa gbé ara rẹ̀. Ṣùgbọ́n bàbá bá rẹ̀, mo ní kí n rán yín létí pé ṣé ẹ̀ ń fi tí mo bá rọra ṣẹ́gun tí mo bá wọn sọ iṣẹ́ ní ṣiṣẹ́ ṣe sá lórí kẹ wá Kẹ́misọ́lá rí.
Ṣé rí tí Kẹ́misọ́lá yìí, àwa náà ti gbìyànjú. A ti wá Kẹ́misọ́lá, kò síbi tá àti ìwádìí gbogbo Peter mobile láti wádìí àárín ní àdẹ̀túmọ̀ bòmí ìta lè wá sí. A ti wá àfà, kí la fẹ́ ṣe báyìí?
Torí gbogbo ohun tí mò ń rí pátá, Kẹ́misọ́lá sì wà lórí ààyè, kò tí ì bọ́ síbòmí ju orí àlàyé náà lọ. Ó sì dábẹ́ ṣe ń ṣe ìgbìyànjú lórí màmá sọ́tún sósì medically. Bọ́n tó wà bẹ́ẹ̀ ni pé spiritual issue lẹ́ni family yìí. Tá a bá dẹ̀ tó rí Kẹ́misọ́lá la tó máa ní ọ̀nà àbáyọ.
Ó dáa, àfa, a máa wà, a ní choice. A máa wà náà ni Ọlọ́run máa fún wa rí. Ọlọ́run máa fún wa rí, a máa wà ní, a máa gbìyànjú sí i.
Ọlọ́run á gáìdì yín sí ọ̀nà tí ẹ ti kú.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Tí ó bá ṣe jẹ́, ẹ bá mi kí Bọ́lá Ṣẹ́gun.
Yes, yes sir, ẹ ṣé gan ni o.
Ó dà.
Ẹ kú gbogbo gbà wá o. Ẹ ṣé gan ni sir.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára.
Ní filling station, ó wá jáde láti supermarket. Bí mo ṣe rí, I was like, ah, Kẹ́misọ́lá ní now. Mo try láti trace ẹ̀, trace ẹ̀ títí tí mo fi trace ẹ̀ délé. But ẹ mọ̀, mi ò lè lọ bá, mi ò mọ̀ tó lè ṣe by now. Mo ṣe ní kí wọ́n bá yín pé ká lè jọ lọ.
Sáà mọ̀ ibi tí ń gbé báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ah, ìdá ṣe ni pé ní báyìí mo ń lọ sórí àgbègbè. Ìrìn àjò kékeré náà ni ọjọ́ 7 nílò lọ. Tí n bá dé, èmi àti yín máa lọ.
Ẹ mọ̀ pé mọ́mí wà lọ́sítà. Kẹ́ tó dé, àmọ́ ohun tó lè ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, mo forúkọ Ọlọ́run àlàyé bẹ̀yìn. Jọ inú mi ò bá dùn ẹ bá.
Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n nǹkan kò ní ṣe. Sí. Bí ẹ bá ti ń fún wọn láwọn àdúrà tí mo ṣe, àlefò lóòrèkóòrè bó ṣe ń tẹ́ra pẹ̀lú òkú Ọlọ́run. Ọlọ́run ọba tí ó ní ẹ̀mí yóò bá mẹ́rin wọn. Tá a fi gbogbo àwọn.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró.
Jọ There is a lady tí mo bèrè bí báyìí, Kẹ́misọ́lá. Ṣé wà round?
Ah, mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ cause four apartments ló wà níbí. So ẹni kálukọ́ ní zone, mi mẹ́ni tó ń jẹ́ Kẹ́misọ́lá.
Bóyá ẹ̀ mẹ́ni tí mo try láti ṣàlàyé fún mi. Very light in complexion, kò ga jù.
Oh, Sister Kẹ́misọ́lá.
Yes, I'm sure around.
Àwọn ò sí around. And tó ṣe ni pé wọn ò sí bíbí, wọ́n tún kúrò níbí.
Sister,
Because last week náà kúrò níbí, wọn ò sí àwọn ò gbé bíbí mọ́, wọ́n ti kó kúrò pátápátá níbí.
Cherry, mo understand díẹ̀, yín náà try láti understand mi.
Okay.
Fúnra ara mi, then I think last 2 weeks, mo fojú mi rí tó gbẹ́nu bíbá
Ẹ̀yin last 2 weeks ẹ fojú yín rí. And last week náà kúrò níbí. Wọ́n ti kúrò. Bẹ́ẹ̀ wọ́n ti kúrò níbí, wọ́n ti kúrò, wọn ò gbé bíbí mọ́.
Ṣé ẹ ṣeré?
Ṣé gbọ́?
But ẹ dúró, ẹ sister, ẹ dúró.
Wọ́n ti kúrò.
Máa ga ọ.
Tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Wá gbé mi, wá gbé mi. Bàbá wa Kẹ́mi Sọ́lá. Wá gbé mi, wá gbé mi. Bàbá wa Kẹ́mi Sọ́lá. Borí bá pẹ́ nílẹ̀.
Ah, bàbá kan, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mi ìmọ̀ mọ́, ẹ jọ̀ọ́ tó rọ, ẹ má bínú.
Ẹ má wò.
Ẹ jọ̀ọ́ tó rọ náà.
Ẹ má wò, kò ṣe fault. Ẹ má wò. Ẹ má wò, kò ṣe fault.
Ẹ kò ń ṣẹ̀bi mi, ọmọ yín náà ló ń ṣe teyín, torí ẹ̀ ló jẹ́ kí wọ́n sáré wá domi ìgbẹ́ rẹ̀ nu. Ẹ jọ̀ọ́, ẹ má.
So omi ìgbẹ́ rẹ̀ dà sí mi lára.
Ẹ ọmọ yín ṣe teyín ni.
Ọmọ mi ń ṣe teyín.
Ẹ jọ̀ọ́, ẹ má.
Omi, so omi ìgbẹ́.
Ó yẹ kó gbàre, àṣẹ̀dá Kẹ́mi sọ̀rọ̀, ẹ mo bẹ̀bẹ̀ o, kí má fàyè mi ṣògbére ẹkún o, kí má fọjọ́ mi rìnrìn àrìnù.
What do people want from me? Ẹni kò lè sá ó sá, ẹni kò gbẹtọ̀ wẹ́lẹ̀ ò gbélẹ̀. Kí ni kọ́tà tún fẹ́? Ṣé bí wọ́n ní tá a bá lé ní tá a bá bá ní wọ́n bá la bá ní yọ̀ọ̀ta mọ́? Kí lẹ fẹ́? Kí lẹ lé mi kiri fún?
Kẹ́misọ́lá, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣórí, ó tó kò bínú, but ẹ̀bẹ̀ náà là wá bẹ́ẹ̀, má bínú sí wa. Wọ́n ní ká wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ náà ni, wọ́n la fi ń wá ẹ kiri, àti wá ẹ lọ síbi tó ń gbé. Àbẹ̀ ń bẹ̀, wọ́n la fi wá ẹ wá síbí báyìí, jọ̀ọ́ má bínú sí wa.
Mo mọ̀ pé máa wá mi lọ síbẹ̀. Torí ọjọ́ tí ọkùnrin Ṣẹ́gun tẹ̀lé mi, mo rí wọn náà.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú.
Kí lẹ̀ wá mi kiri fún?
Wọ́n ṣe báyìí.
Ajé Àkẹ́sọ́lá, sórí tó o bá bínú láti èmi di ọ̀la, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni tí a ṣe tí wọ́n ṣe fún ẹ, á ṣe fún ẹni náà yọ́nú sí wọn rárá àti rárá. Ṣùgbọ́n mo wá fẹ́ kó wo kinní kan o, mo fẹ́ kó wo àjùlọ ọ̀rọ̀ Ọlọ́run lórí gbogbo ọ̀rọ̀ tó dàbí àjùlọ Ọlọ́run lórí gbogbo ẹ̀dá tó dá pátá. Mo fẹ́ kó o ṣe sùúrù lẹ́nu, kó o fọwọ́, kó o jókòó, ọ̀rọ̀ pọ̀ tá a yanjú. Ah, brother Ṣẹ́gun, Sister Fèyí, ní tí ò yé yín tí mo fi ní kẹ́ ẹ wá Kẹ́misọ́lá rí lónìí ni òwe ọ̀yanjú. Kẹ́misọ́lá, ọ̀rọ̀ oyún tó ṣàlàyé fún mi, mo fẹ́ kó sọ kí gbogbo wọn kí wọ́n gbọ́.
Níbo bàbá ọjà ẹni orí yóò ọjà máa ń ṣe.
Èmi dáa fún yàrá ìyá mi. Kíkí ara wọn sẹ́mi. Olórí púpọ̀ làwọn ọmọ yìí o. Kò wá síbi táwọn ti lè bọ́ wọn tán. Ibo ni wọ́n náà lọ lálẹ́ yìí?
Ọ̀rọ̀ mi ṣe ń gbé lọ́wọ́ kan.
Sọ àmọ́ àfà àmọ́.
Ṣé lẹ́yìn pẹ́yìn fún ẹni lóyún fẹ́ lóyún? Ìgbà ìmọ̀ ni.
Ó tóbi ní ọjọ́ tó lọ náà.
Ìyá yín tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, àìṣe ìwádìí òdodo ní ń dà láàmú. Ọlọ́run sọ náà ìkan náà Al-Qur'an, Ọlọ́run ní Bismillahi Rahman Rahim. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu in ja'akum fasiqun binaba'in fatubayyinu an tusibu qawman bijahalatihi fatusbihu ala man fa'altum binnahimin. Ọlọ́run ní òun tó gbogbo ẹ̀yin ìgbàgbọ́ òdodo. Ó ní tí ẹnìkan bá wá mú ìró kan wá bá yín, níta lè pè ní mẹ́sẹ̀gì, ó ní kẹ́ ẹ ṣe ìwádìí ẹ̀ o. Ó ní torí tẹ́ ẹ bá ṣe ìwádìí, action yín yóò padà pa àwọn kan lára, ẹ wà padà tì ká àbámọ̀ bọ̀nù. Àìṣèwádìí òdodo ìyá yín òun ló jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ wọn rẹ̀ wọ́n máa tì ká àbámọ̀ bọ̀nù lónìí. Ṣé ẹ sì rí Kẹ́misọ́lá tẹ̀ ń wò yìí, ó ti ṣe ipa ribiribi nínú ìdílé yín tẹ̀yìn ẹ̀.
Sir, ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ sí toilet. Sorry, you're not allowed.
Ó kò fẹ́ tọ̀ lásán mi, ẹ jẹ́ kó lọ.
No, it's not allowed.
Àwọn kọ̀líìgì nǹkan tó yẹ kó ti wọ nǹkan.
Hey, Alpha.
Madam, we are sorry for the inconvenience. We are to search everywhere. So I didn't any exhibit tó against the law. So má bínú.
I said it, ní pé àní jíjẹ wa la máa ń ṣe nínú ilé, àní anything tó lè wà against the law.
We are very sorry for the inconvenience. We just have to do our job.
It's okay, no problem. Since that any search warrant, kò sí problem. Ẹ ṣé gan, thank you so much. You can leave. Oh, kò sí problem. You can leave. Thank you so much. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o. Kí ló ṣe é? How come? Báwo ló ṣe rí nígbà? Ṣé o kíkọ̀ ẹ̀ sí àwọn?
Àǹtí mi ní ọmọ ẹ jẹ́ kí n lọ wò ó.
Kò lọ wọ kí ni wá sí bí. Níbi mo lè tọ́jú ẹ̀. Àfọ́ ẹgbẹ́ bá wà bẹ́ẹ̀. Ẹ bá wa bẹ̀, àti ṣe àti ṣe àti ṣe lẹ́dàá ẹ̀ Kẹ́mi jọ dáríjì wá. Ẹ bá wa bẹ̀. Ẹ jọ.
Ayé Kẹ́misọ́lá, tá a bá ní ká rojọ́ láti èyí tí èjì ọ̀la ààrẹ parí ọ̀rọ̀ tá à ń sọ tí a kàn torí ẹ̀ pé ìjókòó iná ní kó dákun, kó fi ìbínú, kó fọwọ́ ní, kó dáríjì wọn. Gbogbo ìgbésí ayé wọn pátá ti dojú rú. Tó o bá sì foríjì wọn, wọn ò lè rí ọ̀nà Ọlọ́run. Yóò Ọlọ́run lọ́ba aláforíjì, ṣùgbọ́n Ọlọ́run ló ń fi nǹkan mẹ́ta sábẹ́ nǹkan mẹ́ta. Ó lóun fi ìbínú rẹ̀ sáàárín ẹ̀ṣẹ̀. Èèyàn ní mọ ẹ̀ṣẹ̀ yìí tí ó ṣẹ̀ tí ó fi rí ìbínú Ọlọ́run. Ó lóun fi ìyọ́nú òun fi sáàárín àwọn iṣẹ́ rẹ̀. Èèyàn ní mọ èyí tí ó ṣe nínú iṣẹ́ rẹ̀ tí ó fi rí ìyọ́nú Ọlọ́run. Ó wá fi àyànfẹ́ rẹ̀ ó fi sáàárín àwọn èèyàn. Kò ní mọ ẹni tó ṣe láàánú nínú àwọn èèyàn àyànfẹ́ Ọlọ́run tó fi rí ojú rere Ọlọ́run. Ó sì nílé tó ṣẹ̀ tó fi rí ìbáwí Ọlọ́run. Dákun, ó máa dáríjì wọn náà. Ìwọ ni ẹni tí wọ́n tì jáde lọ́kìnní àná, ẹni tí wọ́n fẹ́ tà fún ìràtùpà, ọwọ́ á di ohun àjítanáwò lónìí. Ìlú tó fẹ́ kọ́ lọ́run ṣe, Ọlọ́run ti dá ọ láre, máa dáríjì wọn.
Àfà, mi ò máa gbọ́n tọ́lọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, Ọlọ́run ti dá mi lóhùn. Kí ni mo tún fẹ́? Mo ti dáríjì àwọn o, àbí bàbá ṣàtòrí epo jẹ́ṣu, àtòrí iṣu jẹ. Tí má ní mi ò ní dáríjì wọ́n, wọ́n tí mo bí fún wọn kọ́. Mo ti dáríjì yín o.
Òun ni Ọlọ́run.
Kò wá rí kí ìdáríjì yẹn kó wá lè ṣiṣẹ́ délẹ̀ níbi tá a fẹ́ kó ṣiṣẹ́ sí. Ìyá wọn bẹ́ẹ̀ nù dùbúlẹ̀ àìsàn. Kò sì sí nǹkan kan tí ó gbé dìde bí ó ṣe jù á látẹnu rẹ lọ. Ó dàpọ̀, ó tẹ̀lé wa, ó wá bá wa ṣe àdúrà fún ìyá wọn, kọ́nà ó dá padà sípò.
Mo tẹ̀lé wa lọ rí mọ́mí, mọ́mí fẹ́ rí ẹ.
Ìyá wọn nídìí kó ṣe dùn á fún wa.
Mo fẹ́ rí ẹ.
Ó ní bẹ́ẹ̀ ní.
Ṣàánú wa Kẹ́mi. Má bàa má tẹ̀lé mi.
Ọlọ́run fún ọ náà.